Mo kí gbogbo ọmọ káàárọ̀ oòjíire jákèjádò àgbáláyé. Ẹ̀yin ènìyàn mi, ẹ tún jẹ́ ká jọ wo fídíò yìí.
Ọlágbára o, ọ̀rọ̀ bọ̀ rẹ̀ bọ̀, ọ̀wí eégún aláré, Mufti Ìwó, ẹ gbà mí. Mo rò pé a ní gómìnà sọ̀sùn, Gómìnà Adeleke, President Tinubu, ẹ̀ ń wò wá ràn ni, ẹ máa ń wò wá ràn lórí ọ̀rọ̀ Mufti Ìwó. Mufti Ìwó mà ti fọgbọ́n gbé sàríà wọlé, torí mi màmá ẹni tó fi Mufti Ìwó jẹ security ilẹ̀ Yorùbá lọ́mọ Ẹ̀gbìnra. Mufti, Kogi State ló ti wá, Ẹ̀gbìnra díẹ̀. Òun ṣe kàbà òótọ́ mọ́ okun rárá. Àwọn òkèné lẹ́jọ́ nídìí pọ̀. Mufti, àwọn òkèné lẹ́tọ́ mọ́. Jọ̀ọ́, kí ló wá fà á? Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Mufti, olóòjẹ security, ta ló sign paper fún ẹ? Ẹ̀yin DSS, ẹ̀yin EFCC, ó dàbí ìpa máa nídìí yín lórí ọ̀rọ̀ Mufti Ìwó. Bóyá ó láwọn tó ń gbé owó fún Mufti Ìwó pé kó fi balẹ̀ kóòtù òdìire jẹ́, ká lè mọ̀. Ẹ̀yin EFCC, ẹ̀yin DSS, ẹ jọ̀ọ́, iṣẹ́ yín náà ni. Ẹ bá wa bí Mufti Ìwó, ẹni tó fún ní pépà tó fi kó security jọ nílẹ̀ Yorùbá. Ó ṣe lọ sí Kogi, nílùú bàbá títí ẹ? Ó ṣe lọ sí Kogi? Àbó ti gbàgbé? Àbó ti gbàgbé ibi tẹ́ ti rìn wá, tẹ́ ti wá dúró sí wo òkìní lẹ ti wá? Mufti, ó ṣe lọ sí Kogi kó lọ gbé lọ yẹn, kó lọ jẹ security lé wọn lórí mbẹ? Ọlọ́pàá kẹ́nẹ ilẹ̀ Yorùbá Ìwó, ṣé ilẹ̀ Yorùbá Ọ̀yọ́ nìkan àbí òun sọ̀rọ̀ lọ Ọ̀ṣun? A ní gbà fún ẹ, a ní ever ever gbà fún ẹ. Mufti, irọ́ ló pa. Gbogbo ọgbọ́n tẹ̀ ń dá lákàyè yìí ṣe sọ dànù náà. Ìlú wo ni Muslim ń tẹ̀dó tí ó lálùbáríkà? Ìlú wo ló jẹ́ ìlú Muslim tó jẹ́ pé Muslim ló tẹ ìlú yìí dó o? Àlùbáríkà, àlàáfíà, ayọ̀, ìdùnnú, ire, àlàáfíà wà ńbẹ̀? Kò sí, Mufti. Ẹ̀ẹ́dẹ̀ lè force ẹ̀sìn lé wa lórí, kò possible, kò ṣeé ṣe. Ibi òun ṣẹlẹ̀ Lárúbáwá, àdẹ̀sọ èdè Lárúbáwá àti ẹ̀ kò tẹ̀ sí nǹkan kan tá a fi jọra wa. Ìṣe o, àṣà ní gbogbo ẹ̀ àjọra wa. Tó bá ń tàn yín pé Odùduwà wá láti ilẹ̀ Lárúbáwá, kí lOdùduwà fi jọ àwọn tó wà nílẹ̀ Lárúbáwá? Ṣèbí Odùduwà bímọ? Ọmọ Odùduwà mélòó ló jọ àwọn ará Lárúbáwá? Kẹwàá kó sí wọn síta kẹjẹ kí n gbọ́. Agboolé Odùduwà wo ló wà nílẹ̀ Lárúbáwá tán sọ fún yín pé ibi tán ti bí bàbá Odùduwà ní? Àbúrò pé dìdìrí ni wá ní Mufti. A nígbà yẹn fún ẹ, kò dẹ̀ ní jọ, kò dẹ̀ ní ever jọ. Bàbá ṣe sọ, kò ní jọ, kò ní ever jọ. Òfin orí burúkú tó sọ pé o fẹ́ gbé wá yẹn, security, ó lọ fi ṣe security fáwọn bandits, kó lọ sí gbogbo àwọn ìlú táwọn bandits ti ń jà, tán ti ń gbá àwọn èèyàn lọ ní ṣọ́ọ̀ṣì, ní mọ́ṣáláṣí, ní gbogbo ẹ̀, kó lọ fi òkó lọ ṣe security fún wọn bẹ́ẹ̀. Wá ló ń bọ̀ wá ṣe security ilẹ̀ Yorùbá. Dìdìrín ló pè wá ni, afọ́fúngbẹ́mu ló pè wá ni. Ṣé ilẹ̀ kóòtù òjíire jọ ilẹ̀ tó jẹ́ wípé Aláwù náà fi tẹ̀dó ni? Ṣé wọ́n fi Aláwù tẹ̀wádó? Ọ̀dẹ̀ dídẹ̀rẹ̀ amukun mẹ́kọ̀ọ́, ò ní làákàyè rárá. Ká tẹ̀ gbà pé ìwọ lọ́ba ìlú Ìwó, torí àtiwọ́ o àti kábíyèsí yín o, ẹ̀ yàtọ̀ síra yín. Bóyá ìwọ ló ń control kábíyèsí yín ni o, bóyá kábíyèsí.
Ló ń control ẹni o. Kò sí kankan tó kò yé wa, kò lè jẹ́ ká máa pe kábíyèsí yín, ṣùgbọ́n àwọn tá a lè pè, àwọn ìjọba tá a lè pè lélẹ́yìí kan bá wa dá sí. Wọ́n sì tún ní láti invite ẹ lẹ́ẹ̀kan. Nǹkan tó fà á, security tó fẹ́ ṣe, ok, torí Ìgbòho ṣá ti dé, àbí torí Ìgbòho ṣá ti dé, ayé yìí dẹ̀ máa ròbò skẹ́ṣì nísẹ̀. Àwa lá nílẹ̀ yìí, àlejò lẹ́jẹ̀, ẹ wá rent ilẹ̀ ni. Bó pẹ́ bóyá dẹ̀ ní àlejò máa padà síbi tó ti wá. Ẹ lẹ́sìn àlàáfíà tó bá ń tàn yín pé ẹlẹ́sìn àlàáfíà, irọ́ ni, torí nínú gbẹ̀yàn bíi 100 ń ṣe ẹ̀sìn yín, àwọn tó ní ẹ̀sìn àlàáfíà nínú ẹ̀sìn yín ò tó 20. Ẹ̀yin ìyókù jàgídíjàgan, tọ́ọ̀gì, gbogbo nǹkan tẹ́ fi gbogbo ọjọ́ ayé yín ṣe nìyẹn. Àdẹ̀ nílè bá yín tèkẹ́ mọ́. Kò séèyàn kankan tó gbé security lẹ lọ́wọ́. Ó ṣe security, ó ṣe sáyé ara ẹni ò Mufti. Ó ṣe security, ó ṣe sáyé ara ẹni o. Ìwọ kò sí wàhálà kankan lọ́wọ́ ẹ̀. Mo rántí, àbí ń ṣe wọ́kọ́ ló káwọn ọmọ kéékèèké síta tó ń kọ́ wọn bọ́n ṣe ń yìnbọn torí ọ̀rọ̀ ṣàríà. Ó tún wá fẹ́ fi ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí, ó fẹ́ fi gba ọ̀nà ṣà, ó fẹ́ fi gbé security wọlé torí pé ó fẹ́ gbé ṣàríà wọlé sílẹ̀ Yorùbá. Ó ti ya wèrè, Mufti, ó ti ṣí èrè gan. Àbúrò pé gbogbo nǹkan tó ń ṣe láàmú àmọ́ gbogbo nǹkan tó ń ṣe. Ṣé o mọ̀ pé bẹ́ẹ̀ ló ṣe lọ bá Gumi ṣe meeting nìbàdàn? Ó mọ̀ pé ìgbà yẹn ló ṣẹ̀ wá kó bọ̀ lọ́wọ́ àwọn ọmọ. Ó mọ̀ pé ẹkún wọn pọ̀ lórí Muslim ní Iran ló ṣì ń sun tẹ́lẹ̀. Ooo, Ọlọ́run má jẹ́ kó padà filẹ̀ Yorùbá pàtàn. Tó bá ti sọ pé o fẹ́ wá máa ní wá lára lórí ilẹ̀ wa ni, tó bá ti sọ wípé o fẹ́ máa ní wá lára lórí ilẹ̀ wa, Mufti, Ọlọ́run á bá wa ní ẹ́ lára ni. Olódùmarè, àwọn tó tẹ ilẹ̀ kóòtù òjìrè Èdò, wọn á bá wa ní ẹ́ lára ni. Kó gbogbo ọgbọ́n tó rò pé oníyẹn kó dá padà síbi tó ti wá. Àwa ò gọ̀ rárá, àdẹ̀ nígbà ọ̀dẹ̀ burúkú. Ìwọ tó bá nídìí oògùn stroke, oògùn diabetes, oògùn BP, ìwọ kàn ṣáà message mi. Fibroid, oògùn ulcer, nǹkan tó bá ṣàmọ̀ pé ó ń ṣe nínú ara, heart, kidney, ẹ ṣáà message mi. Ọ̀tọ̀ nídìí babaláwo tó wà òkè tó strong, ẹ message mi. Bọ̀bọ̀ ẹ̀rí ẹ̀ dẹ̀ pa mí. Ẹ jọ̀ọ́, ibo ni bọ̀bọ̀ ẹranko ẹranko rádaràda tó ń sọ̀rọ̀, ibo ló ti wá?
Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ o. Ìgbòho níbolẹ́wà APC Progress, ayé yín ti bàjẹ́. Ẹ̀yin olórí burúkú ẹ̀dá yìí, Ọlọ́run bẹ́ẹ̀ ṣí àwọn ọmọ Yorùbá kan lọ́nà, Ọlọ́run máa ṣì yín lọ́nà bẹ́ẹ̀. Ọlọ́run á ṣí àwọn àtìrandíran ẹ lọ́nà. Mo ti mọ̀nà pé ọjọ́ alẹ́ alábòsí kò nítumọ̀, ọjọ́ alẹ́ kò lè nítumọ̀. Ó parọ́ fáwọn èèyàn, gbogbo ohun tó sọ pé Ọlọ́run tó lẹ̀mí ẹ̀ ń gbọ́, bàbá tó kíní kan tó lẹ̀mí ẹ̀ ń gbọ́. Ó fẹ̀mí ẹ sílẹ̀ fún Yorùbá ni, ó fẹ̀mí ẹ di ohun tó bá fẹ́ ṣẹlẹ̀ ní ó yà ṣẹlẹ̀, ó yà ṣẹlẹ̀ mọ́ iṣẹ́ dọ́là àwọn ẹbẹ̀ yẹn ń sìn, kò ṣẹlẹ̀ mọ́ nìyẹn. Ìbáraẹni tó ń pariwo, tó bá lè fún ẹ ní freedom, òwò ready láti lead the Yorùbá nation, ó ti wá di APC nation báyìí. Mo sọ fáwọn èèyàn láti gbà, mo ti máa ń sọ fáwọn èèyàn, kéèyàn kan kàn jí kó máa sọ pé òun pè bọn, òun máa ń pè bọn báyìí. Ojú ta ló pè bọn yẹn rí? Gbọ́dọ̀ dẹ̀ ti wà tó ti pè ìbọn yẹn. Ẹlẹ́tàn yẹn àbàtà àwọn èèyàn kì í fúra sí ẹ, wọ́n á ti ọ̀pọ̀lọpọ̀ á ti mọ̀ sí, because àwọn bàbá tó ń tẹ̀lé, bàbá Akíntóyè tó ń tẹ̀lé káàkiri sí pé wọ́n náà máa lọ di party chairman fún APC náà nísìnyí. Mí mọ́ tó fẹ́ belong sí tí wọ́n ń sìn. Ìwọ lórí burúkú ìtẹ́gbẹ́ nǹkan tó fẹ́ jẹ ló ń wá. Àwọn olóṣèlú náà kan ṣọ́ra ò. Ṣèyí Tinubu, ẹwọ ẹ̀yìn yín, gbogbo yín o, kò kàn mí o, èmi ò ń ṣe olóṣèlú, bọ̀dé ẹwọ ẹ̀yìn yín o, wọ́n ti dé o, wọ́n ti dé sọ́dọ̀ tí náà nìyẹn. Ẹni tó lè tán gbogbo ilẹ̀ Yorùbá, kí ló fẹ́ fẹ̀yìn ṣe? Bọ̀dẹ̀ yín wá bò ẹ̀ ní máì láti bá wèrè nísìn. Mo mọ̀ pé Tinubu kan lọ́pọlọ. Ẹni tó sọ pé tó bá wá sí Tinubu wá sí Ìbàdàn, máa yìnbọn fún lẹ́yìn. Òun ló lóhun tó ń tẹ̀lé lẹ́yìn sí pé Tinubu lòun ṣe. Bàbá mi Olúbàdàn lọ́rọ̀ mi, bàbá mi kábíyèsí Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, wọ́n bá Rasheed Ládọjà. Mo dẹ̀ tó fẹ́ bẹ́ iná sòótọ́ ọ̀rọ̀ tẹ́ bá máa gbọ́.
Wọ́n fi ilẹ̀ kò ní bóṣù kan sí ohun tí mo bẹ̀rẹ̀ sí róṣìṣì tó ti ń lórúkọ yín pẹ̀lẹ́ ní kọ́ lọ dalẹ̀, kọ́ lọ gbalẹ̀ kan bàdàn. Ẹ̀lẹ́ni àwọn developers tó wà ń bàdàn, Sunday tí lọ forúkọ yín ní wọ́n lára. Bó ṣe máa ń ṣe nìyẹn, ìwà ẹ̀ nìyẹn. Ó máa ń fi rúgbà bùkún ni lẹ́yìn tó nìkan ló ń jagun Mọdákẹ́kẹ́, òun ló ń pa gbogbo fẹ̀rún. Ẹ̀ ti rí pé wèrè ni lórúkọ tó ń pè ó. Ẹ ṣọ́ra fún gidi gan ni, ẹ ṣọ́ra fún ẹni tó lọ gbé mọ́tò tí ò lẹ́ńjìn, tí ò ní nǹkan kan, tó kọ̀ kún lọ́dà, tó gbé kalẹ̀ nígbà yẹn máa wọnú ẹ̀. Ó yá, mú fún mọ́tò ń sìn, kò ní mọ́tò start mọ́, kò ní lọ́ọ̀bì kan mọ́. Wèrè ti bọ́ọ̀lẹ̀, àwọn èrò wà ní mọ́tò ń sìn kan, ó ti dèrò lẹ̀. Ọlọ́run ní fírí fún ẹ o.
Ṣọ̀rọ̀ ọlọ́gbọ́n ló sọ. Ṣé o kúrò nínú ìlú tó ń gbérí ṣá? Mi ìgbàgbọ́ pé o kúrò nínú ìlú tó ń gbérí, torí tó bá kúrò nínú ìlú tó ń gbérí, nǹkan tó sọ lórí olóyè Sunday Igboho yẹn, ò ní sọ. Ó ti join àwọn Muslim Muslim ticket, àwọn Muslim kú oríire. Kò sí nǹkan tó ń pè ní Yorùbá Nation mọ́. Orí ẹ ti dàrú, o ò lọ́pọlọ o. Ǹjẹ́ wo tiẹ̀ mọ̀ túmọ̀ nǹkan tá à ń sọ pé a fẹ́ gba òmìnira? Ǹjẹ́ ìwọ mọ ìtumọ̀ òmìnira ṣá? Ǹjẹ́ o mọ òmìnira pé ká kúrò lóko ẹrú? Ṣé torí àwọn oníṣẹ̀ṣe náà ṣe fẹ́ gba òmìnira ni? Mo rí i pé wọ́n ti kó ọpọlọ ẹ, wọ́n ti kó mọ́tírà, wọ́n ti fi hàn tún fún ẹ. Ọlọ́run, mo fọlọ́dùmarè búra, torí tó bá mọ ìtumọ̀ òmìnira ni, mo gbàgbọ́ pé gbogbo nǹkan tó ń sọ yẹn kò ní jáde lẹ́nu ẹ̀ rárá. Kọ́kọ́ mú yẹn dání ná. A ní ká lè ná owó tiwa lọ́tọ̀, ká ní àwọn iléeṣẹ́ tiwa lọ́tọ̀, kílẹ̀ wa dá dúró, ká dá dúró, kéde wa kó ṣọ̀kan, kí ohùn wa ṣe ọ̀kan. Ó bọ́ síta, ó ní olóyè Sunday Igboho ti da APC, ó ti gba Muslim Muslim ticket. Àti àwọn ọmọ Yorùbá náà tẹ́ ń sọ̀rọ̀ nípa olóyè Sunday Igboho, tẹ́ ń sọ fún wa wípé ṣe ni olóyè Sunday Igboho lọ, ó lọ ó wo Yorùbá Nation ṣubú, ó lọ da APC. Ta ló dalẹ̀ olóyè Sunday Igboho nínú àwa? Ṣé olóyè Sunday Igboho ló dalẹ̀ wa ni, àbáwa la dalẹ̀ olóyè Sunday Igboho? Ìbéèrè ni mo béèrè o. Ẹ̀yin ọmọ kóòtù òjíire, gbogbo ẹ̀yin tẹ́ ń pariwo lórí Facebook, ta ló dalẹ̀ ara wa nínú àwa méjèèjì? Àwa la dalẹ̀ olóyè Sunday Igboho. Kò sí pé kínní, torí ọjọ́ kínní àná tí Sunday Igboho tó jáde wípé a fẹ́ gba Yorùbá Nation, inú gbogbo àwọn èèyàn dùn. Kò sílùú tó dé, gbogbo ìlú wọn rọ̀gbà yíká ni. Àbí mo parọ́? Ìgbà tó táwọn gọ́ọ̀mẹ̀ntì lọ sílé Sunday Igboho, kì í máa ń ṣe Tinubu ló wà lórí oyè ńgbà yẹn, àbí ṣé Tinubu ló wà lórí oyè ńgbà yẹn? Ìgbà tó lọ sílé Sunday Igboho, tó ń rí bí gbogbo ìlú ṣe ń mì tìtì lórí ọ̀rọ̀ Sunday Igboho, tó ń lọ bẹ̀, tó ń lọ pààyàn, tó ń arrest Sunday Igboho, ẹ̀yin ọmọ Yorùbá mélòó lẹ jáde tẹ wá protest? Ọjọ́ mélòó lẹ fi protest èèyàn tó fi ẹ̀mí ẹ̀ sílẹ̀ fún wa? Ẹ tẹ́ bá ti ń ṣe gbogbo nǹkan tó dẹ̀ bá ń ṣe láyé yìí, ẹ jẹ́ ká máa rántí ọ̀la o. Number one, ẹ̀yin ọmọ Yorùbá mélòó lẹ bọ́ síta tẹ wá protest? Ọjọ́ mélòó lẹ fi protest pé kí wọ́n fi Sunday olóyè Sunday Igboho sílẹ̀? Ẹ wá dúró gbogbo ilé ẹ̀ tán bàjẹ́ lóríṣiríṣi. Ẹ wo ìyà tí màá yẹn jẹ. Ṣé Tinubu ló wà lórí oyè ẹ́ nígbà tán arrest olóyè Sunday Igboho? Kẹ́lẹ̀ mọ̀ pé àwa la dalẹ̀, kò dalẹ̀ tiwa. Kíyẹn lọ bẹ́ẹ̀. Ẹlẹ́ẹ̀kejì, ìgbà tó ń release Sunday Igboho, àwọn wo ló jẹ́ kó release Sunday Igboho? Àwọn gọ́ọ̀mẹ̀ntì wa ò dá lóòótọ́, àwọn olórí wa ò dáa, a sọ pé wọ́n dáa, ṣùgbọ́n tí àwọn olórí wa ò bá fọwọ́ sí, wọn lè ever release Sunday Igboho láyé. Àbí ìyẹn tún lọ bẹ́ẹ̀? Wọ́n release Sunday Igboho tán, kò lè wọ ìlú, kò lè wọ̀lú. Wọ́n tún ti ń ka oríṣiríṣi ẹ̀sùn sí lẹ́sẹ̀ torí àwọn Haúsá tán arrest Sunday Igboho, àwọn Fúlàní wọn ò fẹ́ kán release ẹ̀. Ojú ẹsẹ̀ wọ́n tún ti ń ka oríṣiríṣi ẹ̀sùn fún. Àbí ṣé ló wà ń bẹ̀? Ìgbà táwọn Haúsá tún kúrò ń bẹ̀ tán, ọmọ Yorùbá wọlé síbẹ̀, Tinubu débẹ̀, àbí Tinubu ò débẹ̀?
Ó fún olóyè Sunday Ìgbòho ní freedom, àbí ṣe rò pé tí Tinubu ò bá fọlóyè Sunday Ìgbòho ní freedom, ṣé Sunday Ìgbòho, ṣé ó lè ṣàdédé wọ ìlú kó sọ pé òun fẹ́ join APC, débi tá a tún sọ pé wọ́n tún fi jẹ olórí nǹkan kan? Ẹ jẹ́ ká máa nǹkan tẹ̀dá bá ti ń ṣe láyé, ẹ jẹ́ ká máa rò lọ síwájú, lọ sẹ́yìn. Ẹ má yẹ kí n gbàgbé ìwọ tó bá ní ìdó oògùn diabetes, oògùn ulcer, hepatitis B, hepatitis C, nǹkan tó bá ṣàti ń ṣe ní inú ara, organs ni, kàn message mi. Ọ̀ pé bóyá o ní ìdí babaláwo tó wà òkè, message mi, jẹ́ kí n mọ̀. Ẹ jọ̀ọ́, ṣé tí ìgbà tó wá padà dé àtàn àkọ́kọ́ náà, Sunday Igboho ó ti àwọn politician ló ṣiṣẹ́ fún tẹ́lẹ̀, àwọn ọmọ Ládọjà ni. Ó kàn ń wò pé báwo èèyàn ṣe ń jẹ̀yà, ara òun ò gbà á. Nǹkan tí Sunday Igboho rí ń bẹ̀ tó fi fẹ́ gba Yorùbá Nation nìyẹn. Sunday Igboho ò gba Yorùbá Nation pé bóyá òun fẹ́ jẹ president Yorùbá Nation. Kò gba Yorùbá Nation pé bóyá òun fẹ́ jẹ ọba kan ní Yorùbá Nation. Ó fẹ́ mú àwọn èèyàn ẹ̀ kúrò nínú ìyà, nínú òṣì ni. Ẹ̀yin ọmọ Yorùbá iná, ẹ̀yin kan náà lẹ́dẹ̀ tún ń já wálẹ̀, àbí iṣẹ́ yìí kọ́ lẹ̀ ń já wálẹ̀? Ìgbà tó dẹ̀ ti wá rí bó ṣe rí, kò ní fẹ́ fojú olóore gúngi. Èèyàn tó níyàwó, tó lọ́mọ, tó ní business, tó ń freeze gbogbo account ẹ̀, ṣó rọrùn ni for how many years? Tó bá jẹ́ yín kọ́, báwo lẹ? Tó bá jẹ́ yín kọ́, ẹ̀yin gan, ẹ jẹ́ ká fi ọ̀rọ̀ yẹn, ẹ jẹ́ ká fi ro ara wa wò. Kó tó ìwà máa sọ pé ìwọ ọmọ àlè rádaràda rédèrèdè tó ń sọ̀rọ̀ nípa Muslim Muslim ticket, àǹfààní wo ni Muslim ṣe? Ẹ̀yin tó jẹ́ wípé ẹ̀sìn mùjẹ̀mùjẹ̀, ẹ̀sìn rádaràda, ẹ̀sìn rédèrèdè, ẹ̀sìn tí ò ṣe fi tọrọ ẹ̀sìn. Àwọn kan wà nínú yín tó jẹ́ pé wọ́n ní làákàyè o, tó jíyàn dáadáa, but àwọn ẹranko ló pọ̀ jù online nínú ẹ̀yin Muslim. Ọmọ àtirọ ní orí yín ò pé rárá. Tó bá ṣe side Ọ̀yọ́ ló ti wá, màá máa wò pé bóyá ó ṣeé ṣe kán kó yín pọ̀ mára àwọn nú pé ọ̀tá pa àbí nǹkan kan ni náà ṣe mistake yín papọ̀. Tó bá jẹ́ side ibẹ̀ ló ti wá, tó bá wá dé wá jẹ́ side Ìlọrin náà ni, màá mọ̀ pé ọmú màálù ló mú dàgbà, torí èèyàn ò lè mọ mú obìnrin gidi kó máa sọ gbogbo nǹkan tó ń sọ jáde lẹ́nu, kó máa jáde lẹ́nu ẹ̀. Ọ̀dẹ̀ burúkú. Ẹ wo ibi tá a bá dé, èmi support bàbá. Ẹni tí nǹkan tí bàbá bá ti ṣe, ẹ jẹ́ kó tẹ́ wá lọ́rùn. Ó tẹ̀ tẹ́ mi lọ́rùn, torí ẹni ẹlẹ́ni ti try, ó ní family ti tiẹ̀. Ẹni tí nǹkan tán bá ti ṣe, ẹ jẹ́ kó tẹ́ wá lọ́rùn. Ó ti gbìyànjú fún wa. Táyé pé bó àwọn ṣe gbé làwa ṣe gbé ni, kò ní jábọ́. Àwọn kan dẹ̀ gbé o, àwọn kan gbé normal normal, ṣùgbọ́n àwọn tó ń jábọ́ ló pọ̀ ju àwọn tó gbé lọ. Èmi ó tẹ́ mi lọ́rùn o. Ẹ jẹ́ tó bá fẹ́ ṣe APC, ẹ jẹ́ kó ṣe APC. Ẹ fẹ́ ní ẹlẹ́ni lẹ̀, ẹ fẹ́ ní ẹlẹ́ni lẹ̀. Àjẹkún ìyà ni ó jẹ, àjẹkún ìyà ni ó jẹ. Ẹni tí ò tó ní iná tó ń dènà deni, àjẹkún ìyà ni ó jẹ, àjẹkún ìyà ni ó jẹ, àjẹkún ìyà ni ó jẹ. Ẹni tí ò tó ní iná tó ń dènà deni, àjẹkún ìyà ni ó jẹ. Ẹni tí ò ní nǹkan kì í mọ yìí nǹkan yẹn. Èèyàn tí ò ládé, báwo ló ṣe fẹ́ mọ iyì adé? Èèyàn tí ò nílẹ̀, báwo ló ṣe fẹ́ mọ iyì ọba? Ẹ pẹ̀lẹ́, kábíyèsí ọwọ́ adé, ojú gbà mí tì fún yín. Ẹ ń ṣe ní peace, ẹ yẹ lórí oyè ọba. Mo sọ́rí láti sọ bẹ́ẹ̀. Ẹ ń ṣe ní peace rárá, ẹ yẹ lórí oyè. Ẹ ń ṣe ẹni tó lè tòlú, ẹni tó lè dàlúrú lẹ́jẹ́. Ẹni wọ́n gbadé pálí, àtàdé pálí, àtàdé tọ́lẹ́tìrò. Ọwọ́ adé, adéládé ń jẹ. Tẹ́ ẹ̀ bá mọ̀, kẹjẹ́ ká sọ fún yín. Ẹ tí ì mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, ó tí ì mọ̀ nǹkan tó ṣe rárá.
Gbà bí mo ṣe sọ, Ọ̀wọ́adé, o ò tí ì mọ nǹkan tó ń ṣe ẹ́. Mo fún ẹ ní ọdún 5. Tólódùmarè bá jẹ́ kó o da ọdún 5 lórí ipò yẹn, tóun ti ní yọ ẹ́ dànù bíi jìgá, torí tó bá ṣe ìwà tó ń bá lọ yìí, Ọ̀wọ́adé, ìwà tó ń wù lọ yìí, kò sí bẹ́yàn ṣe lè níyì tó, á padà dẹni yẹpẹrẹ ni. Mo fún ẹ ní ọdún 5. Lẹ́yìn ọdún 5, wàá mọ nǹkan tó ń ṣẹlẹ̀ sí ẹ, wàá mọ iná tó ń jó ẹ lábẹ́ aṣọ. Mo wá fún bàbá aláàgọ́ ọ̀já ní, mo bá wọn gbàdúrà ẹ̀mí gígùn, kí wọ́n ní ẹ̀mí gígùn, kí àwọn ọmọ àgọ́ ọ̀já tó ń jẹ́ àwọn ọmọ Ọ̀yọ́ tó ń jẹ́ ti àgọ́ ọ̀já kán dẹ̀ wá dáa. Tán bá ti ń dáa tẹ́lẹ̀, kán má padà sẹ́yìn, kán wá ṣe nǹkan mèremère tí Aláàfin Ọ̀yọ́ ò láàyè, kán wá ṣe sí àgọ́ ọ̀já. Aláàfin Ọ̀yọ́, ìgbà yẹn gangan ni wàá tó wá mọ nǹkan tó ń ṣe ẹ́. Ẹ ń ṣẹni tó lè tòlú o, ẹ ń ṣẹni tó lè tòlú. Tó bá ṣe fídíò tẹ́ ṣe pẹ̀lú Àgbà Akin, orí Àgbà Akin ni ò gbadé. Kì í ṣe gbogbo nǹkan kọ́ lórí ẹlẹ́dàá èèyàn gbà. Àgbà Akin gan fúnra rẹ̀ ti wò ó tẹ́lẹ̀ pé bóyá tóun bá tiẹ̀ gbadé yẹn gan, ó ṣeéṣe kóun má last long. Tó bá wo Àgbà Akin tí ò gbadé, orí ẹ̀ ò dádé ni, torí orí tó bá ti máa dádé, kò sí béèyàn ṣe lè ṣe, ó padà máa dádé náà ni. Aláìmoore ẹ̀dá lẹ́yìn ẹ̀yin Àtìbá jẹ́. Ọ̀rọ̀ yìí dẹ̀ ti ń ṣẹlẹ̀ lórí kábíyèsí yín àná, Adéyẹmí. Ọwọ́ Adé ò rí pé ẹ̀yìn Adéyẹmí ò dáa ni. Ẹ̀yìn Adéyẹmí ò dáa. Ẹ̀yìn Adéyẹmí ló jọba. Ìgbà tó jọba, wo gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ sí ẹ lórí oyè. Dájúdájú, gbogbo nǹkan tí Almoruf ń ṣe, tí àwọn Ọ̀yọ́ Empire ń ṣe, gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ lórí Facebook, tó bá ṣe ọ̀rọ̀ tó jáde lẹ́nu ẹ̀ lánàá ní Ọ̀wádé, níjẹta ní Ọ̀wádé, dájúdájú o mọ̀ sí àgbà tiẹ̀ ò tòlú, àgbà tiẹ̀ ń dà lúrú ni. Ìwọ tó bá nídìí oògùn ulcer, oògùn asthma, rheumatism, diabetes, heart, kidney, liver, ìwọ kan message mi, wàá get ẹ̀. Tó bá dẹ̀ tún ní babaláwo tó dájú tó wà òkè, message mi, wàá get ẹ̀. Àgbà tiẹ̀ kò tòlú o, Ọ̀wádé. Àgbà dàlúrú dàlúrú ni. Ó mọ nǹkan tí Mákindé ṣe fún ẹ ni. Ó sùn kó jòkó kó ro nǹkan tí Mákindé ṣe fún ẹ. Mákindé gbé ẹ wò. Mákindé ó gbé ẹ wò, ó wò ẹ dáadáa, ó rí i pé àwọn bàbá yẹn ó ń ṣe ẹni àpọ́nlé débi táwọn bàbá yẹn ti lè máa pọ́n ẹ lẹ́gbọ̀n lẹ́yìn ẹ gẹ̀rẹ́gẹ̀rẹ́. Ó rí i pé ò kì í ṣe ẹni àpọ́nlé. Ó rí i pé àwọn bàbá yẹn ò tó ẹni tó ṣẹ̀ lè máa gbọ̀n lẹ́yìn ẹ gẹ̀rẹ́gẹ̀rẹ́, torí òwúwà àpọ́nlé, ìgbéraga pọ̀ jù ẹ lọ. Nǹkan tí Ṣèyí Mákindé rí mọ̀ pé ọpọlọ ẹ ò gbé bàbá wọn, àwọn bàbá yẹn, ọpọlọ ẹ ò gbé wọn rárá. Kò fẹ́ kí o fi títì ẹ, kò fẹ́ kó o fi tiẹ̀ tàbùkù àwọn bàbá yẹn. Òun ni Ṣèyí Mákindé ṣe ṣe oore òjijì fún àwọn bàbá yẹn. Má jẹ́ kí n tàn ẹ́, èní ló jọ adé pálí, ṣùgbọ́n àsìkò tí àwọn èèyàn míì bá tún máa padà jọba, tí Ọlọ́run bá ń fún àwọn bàbá yẹn ní ẹ̀mí gígùn tí wọ́n gbéṣẹ̀, táwọn èèyàn míì bá padà máa gorí ìtẹ́ yẹn, má gbà, má retí pé ibi tí o fi wọn àwọn bàbá yẹn sílẹ̀ sí ni wàá ti bá àwọn tó máa padà gorí ìtẹ́ yẹn. Kò jọ. Kọ́kọ́ mú yẹn dání ná. Ṣe ni Mákindé rí mọ̀ wípé o kì í ṣẹni tí wọ́n lè ṣàdédé máa pọ́nlé bẹ́ẹ̀ yẹn. Òun ló ṣe rọra wọ́ ẹsẹ̀ gbẹ́ kan, ó wá bọ́ síta, ó láwọn kan gbadé pálí. Adé wo ni wọ́n gbà?
Ṣádé tọ̀rànmíyàn gbé kúrò láti Ilé Ifẹ̀, Ọ̀wọ́adé, ṣé adé yẹn ló wà lọ́wọ́ ẹ̀ báyìí àbó wà lọ́dọ̀ àwọn Fúlàní? Adé wo ládé tiẹ̀ gan? Mo bèrè, ṣé adé Ọ̀rànmíyàn, ṣé ẹni sáàfin Ọ̀yọ́? Torí tẹ bá ti sọ pé ó máa tiro ní ipe ẹ fẹ́ kán máa rán yín sílé lọ béèrè ìbéèrè ni, àwa gan á dẹ̀ máa rán yín sílé, ẹ lè lọ máa béèrè ìbéèrè yẹn. Ọwọ́adé, adé tó wà lórí títì ẹ tí Ṣèyí Mákindé dé fún ẹ, ṣáádé Ọ̀rànmíyàn ni, ṣáádé ìṣẹ̀ǹbáyé ni? Ibo lẹ gbádé tiyín sí? Ṣé kìí ṣe Fúlàní ló gbadé lórí yín? Adé tí wọ́n gan ń lò lọ́jọ́ ìwúyè títì ẹ, ṣé kìí ṣe adé páálí ni? Ṣé kìí ṣe adé páálí nìwọ fúnra rẹ̀ lò ẹ́? Ah, ó mà ṣe o, ó ṣe. Téèyàn bá rí ẹni tó ń fúnyàn ládvice gidi, èèyàn ò lè mọ nǹkan tó ní mọ́ra. Ṣùgbọ́n téèyàn bá rí ẹni tó jẹ́ wípé ó ṣà ń fẹ́ kó ṣubú, ọ̀rọ̀ tá máa bá ẹ sọ, ọ̀rọ̀ tí wàá lè fi ṣubú náà ni. Ọ̀hún tí tẹ́yìn bá dẹ̀ ti wá ṣubú tán, ojú ẹ̀ á wálẹ̀. Ṣé o lè bájọba jà? Empire, ẹ̀yìn empire irọ́, empire yẹ̀yẹ́. Ṣé o lè bá ìjọba jà? Sue ọ̀wọ́, sue Mákindé náà, ọ̀ kò sue àwọn ẹni tó gbadédé lórí. Ó yẹ kínú ẹ máa dùn ní pé o lérò lẹ́yìn tí ò jẹ́wọ́ nìkan lọ́ba, tó tún ní àwọn ọba lábẹ́ ẹ, tó jẹ́ ọ̀gá lé lórí nínú Ọ̀yọ́ empire tó dárúkọ. Ọwọ́ adé, lọ ronú ara ẹ o, ó kù díẹ̀ káàtó. Ṣé o ti gbọ́?
Mo jẹ́ ẹ̀jẹ́ fún orílẹ̀-èdè mi ilẹ̀ Odùduwà tó ń ṣàn fún wàrà àti fún oyin, ilẹ̀ tó kún fún àwọn akọni, ọgbọ́n, ètò àti òye. Mo ṣe ìlérí gẹ́gẹ́ bí ọmọ ológo ilẹ̀ adúláwọ̀, ìtànṣán oòrùn, láti la ayé já nílẹ̀ Áfíríkà, láti gbé ilẹ̀ Odùduwà lárugẹ. Mo fọwọ́ sọ̀yà pé n kò ní dalẹ̀ tàbí ṣọ̀tẹ̀ sí ìṣọ̀kan àti ìtẹ̀síwájú orílẹ̀-èdè mi ilẹ̀ Odùduwà. Èmi yóò fi gbogbo ipá, ọkàn, iṣẹ́, ọgbọ́n àti ìṣe mi sin orílẹ̀-èdè mi ní òtítọ́ àti lódodo títí ọjọ́ ayé mi. Gbogbo ìyànjú àwọn akọni tó ti lọ kò ní já sófo láti ọwọ́ mi títí dé ìrandíran tí ń bọ̀ lẹ́yìn. Mo ṣe ìlérí pé ẹ̀sìn tàbí ìṣèlú kò ní yà wá nílẹ̀ Odùduwà. Tó bá wáyé bẹ́ẹ̀, mo lè lo ọkàn ẹ̀jẹ̀ tó kù sára mi láti fi ṣègbè àti jàjàgbara fún orílẹ̀-èdè mi.
Ilẹ̀ Odùduwà, èdè kan, àṣà kan àti ìṣe kan ló so wá pọ̀ láéláé lágbára Elédùwà.
You dey find real Yoruba gist, culture, truth and vibes? Na here e dey. Arole Baba 10 Media, no dull am, subscribe sharp sharp.